Hello everyone, welcome to Toyeen Talks. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. If you're new here, say welcome for joining us. We appreciate you. Thank you for your comment at the comment section. Please, there's no derogatory comment. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Aránádù tí Ìmọ̀ta tìlú Ìmọ̀ta. Ẹ rí i pé Ọọ̀ni of Ifẹ̀ ló kọ́ bẹ̀rẹ̀ wèrè tí gbogbo wọn ń ṣe yìí. Ẹ má bínú, kábíyèsí. Ẹ̀yin gangan kọ́ mò ń bú pé, but iṣẹ́ ọwọ́ yín, iṣẹ́ wèrè ni. Torí ẹ̀ mo ṣe ní ẹ̀yin lẹ̀ ń béèrè lẹ́kọ́ bẹ̀rẹ̀. Òun ni pé ní 2020, 2012, ẹni tẹ́yìn ń gbèjà, tẹ́ ń jáde pé wọn ò gbọ́dọ̀ ṣe protest yìí, òun náà jáde yẹn, Tinubu ó ń jáde. Kódà wọ́n tún gbé placard pé "Jonathan must go." So èyí tó ń ṣẹlẹ̀ ń sìn, Tinubu ti ṣe rí. Gbogbo yín wá ń jáde, ẹ̀ ń jáde bíi wèrè. Ẹ̀yin ọba, mo sọ bẹ́ẹ̀, ìwọ ọwọ́ yín mò ń sọ, ìwà wèrè ni pé ẹni bá ṣe protest kó rí kúre. Ẹ dúró, ìjọ wo ní Nàìjíríà wá di pé ẹni ẹ fẹ́ yẹ kìlú da, ẹ dẹ̀ ń ṣépè fáwọn èèyàn? Àwọn aláwọ̀ yẹn bá jáde, àwọn náà bá ń lu ṣẹ́rẹ́. Ìwọ tó o bá wá ṣèwọ́de, ebi ń pa àwọn èèyàn, ẹ tún mú wọn lẹ́rú pé wọn ò gbọ́dọ̀ jáde. Ẹ wọ́n wọ́n lẹ̀ pé ìwọ tó o bá ṣèwọ́de o, bó ṣe máa rí fún ẹ rèé o. Ìwọ tó o bá ṣèwọ́de, ǹjẹ́ ẹ dúró, ǹjẹ́ ó yẹ kí ó rí bẹ́ẹ̀? Ẹ̀yin náà gbọ́ fídíò yìí, ẹ jẹ́ àjọ gbọ́ fídíò yìí. Wèrè ni ó ń ṣe bẹ́ẹ̀. Environment tó bá rí bẹ́ẹ̀, ẹ fẹ́ capture gbogbo àwọn èèyàn. Ẹni ẹ̀ ń lo democracy, ẹ sọ fún wa pé 1820 la ṣì wà. Ká ní ẹ sọ fún wa pé 1820 la wà, pé ọba wèrè kan lè jáde kó wo pé ẹ lọ pa lágbájá, kí wọ́n dẹ̀ pa lágbájá, I understand. Ṣùgbọ́n ẹ sọ fún wa, ẹ wá fẹ́ máa lo àṣẹ 1820. Ẹ imagine, ẹ wá ń wọ́nlẹ̀, ẹ ń wọ́nlẹ̀ kiri. Ah, mò ń bọ̀. Nǹkan tá à ń sọ fún yín ni pé ìyàn ń fi àbòsí tòlú. Ẹni ọba ní gbogbo yín, gbogbo yín wá dúró lórí àbòsí. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ṣe ń gbà MKO Abíọ́lá náà nìyẹn? Ẹ̀yin ọba wèrè, ẹ má bínú pé mo pè yín wèrè, bọ́ ìwà ọwọ́ yín ó jọ̀ wá wèrè. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ betray ọmọ Yorùbá nígbà MKO náà ní tẹ́ ẹ lọ ń gbowó lọ́wọ́ Abacha. Ìmí àánú yẹn á sọ pé mo ò tí ìjọba ń gbà yẹn. Tó o bá jọba, wàá ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ jàre.
Gbogbo òun ló máa ṣe wọ́de, òun máa ṣe protest.
Ìjẹ̀bú ni wọ́n ń sọ, Ìjẹ̀bú ni wọ́n ń sọ lọ́wọ́n wèrè yìí ń sọ wọn ní onídọ̀tí. Ìjẹ̀bú ni wọ́n ń sọ, wọ́n wá ń lu ṣẹ́rẹ́ pé ìwọ tó o bá ní o máa ṣèwọ́de, ẹ máa gbọ́ o, Femsec ṣẹwà, ìwọ tó o bá ní o fẹ́ ṣèwọ́de, máa gbọ́ o.
Gbogbo ìpàgbọ́jú gbẹ́yà, gbogbo òun ló máa ṣe wọ́de, òun máa ṣe protest, òun ló máa gbégi títì, òun máa dáná. Ọmọ náà gbé bá pa o, ọmọ náà nìwé tí láyé ní máa ta o, ọmọ tó bá bá ló máa ṣe wọ́de, òun máa ṣe protest.
Ẹ wọ àwọn bàbá yẹn bí ń pa wọ́n o, àwọn tí wọ́n ń jáde yìí, tí wọ́n ń ṣépè fáwọn èèyàn pé ìwọ tó o bá ní o máa jáde, ìyà wà lára wọn o. Tó o bá wò wọ́n, wàá rí pé ìyà wà lára wọn, ebi ń pa wọ́n. Bọ́ Tinubu ó ti bribe gbogbo wọn pé má worry, tẹ́ ẹ bá lè ṣe léyìí fún mi. Òun mo fi ń sọ pé nígbà tí Tinubu wà ń governor, kò ṣe iṣẹ́ kankan. Tábà ní eléyìí Fáṣọlá ló ṣe é, wọ́n á ní ṣe bóun ló fi síbẹ̀. Orí yín ò pé, ṣé oníkálukú ò ní orúkọ? Ó dàbí ká sọ pé iṣẹ́ tí Jákàndé ṣe, Tinubu ló ṣe é.
Eléyìí Fáṣọlá ló ṣe ẹ ṣe bóun ló fi síbẹ̀. Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nǹkan tí èèyàn bá ṣe lára iṣẹ́ tó ṣe ni pé Tinubu mọ̀ bribe, ó mọ àwọn èèyàn bribe, ó bribe judiciary, ó bribe ọlọ́pàá, ó bribe every avenue nígbà tó wà ní governor. And this is what he has been doing now. À ń sọ fún yín pé ẹ rí bó ṣe ṣèkó. Èmi máa ń béèrè pé ikú yìí ni a gbé, ikú yìí la dàgbà sí. Kí ni Tinubu ṣe sékòó? Ẹni ó gbé BRT wá. Ẹ rí ẹ, BRT náà wọ́n. Ṣé BRT ò wọ́n ni? BRT wọ́n. BRT, ṣé bí inú BRT ni wọ́n ti pa ọmọ kan bá mi ṣe, àbí inú BRT kọ́? Ẹ máa gbọ́ lọ. Wọ́n ní ẹni tí ó bá ṣèwọ́de, ẹ wo tools tí wọ́n ń lò, ikú ni wọ́n ń tọrọ fún. A dẹ̀ sọ pé ó yẹ kẹ́ ẹ sọ fún wa pé system of government tí à ń lò yìí kò ń ṣe democracy. Nǹkan tèmi fẹ́ kẹ́ ẹ sọ fún wa nìyẹn pé system of government yìí ó ṣe mọ̀ pé nísìnyí wọ́n sọ fún wa pé wọ́n ní wọ́n gbàjọba lọ́wọ́ military. Nígbà tí wọ́n ní wọ́n gbàjọba lọ́wọ́ military, wọ́n ní ìjọba alágbádá là ń lò. At a point, a sọ fún wọn pé militarized democracy ni wọ́n náà wọ́n ń lò. It's not democracy. But iye tí Tinubu wá gbé wá yìí tó ń lo àwọn ọba yìí, àwọn ọba tó yẹ pé tó àbá gbowó oṣù, ṣe mọ̀ pé àwọn náà rely lórí federal government ni, wọ́n rely lórí state government ni, débi pé tí wọ́n bá gbowó oṣù, ṣe mọ̀ àwọn náà ń ṣe léyìí pé bàbá ẹ máa ṣe léyìí ni. Kò ń ṣe pé àwọn náà ń ṣe, wọ́n ń ṣe nítorí kówó oṣù wọn má dín ní o. Wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe o. Gbogbo wọn ló ń gbowó oṣù o. Gbogbo àwọn ọba yìí ni wọ́n ń gbowó oṣù. Ọọ̀ni of Ifẹ̀ ó ń gbowó oṣù, orí federal payroll ni ó wà. Ṣọ́rí tẹ́ ẹ bá jáde, tẹ́ ẹ bá sọ fún wa pé ìjọba tá à ń lò yìí, òun mo fi máa ń wọ àwọn àáfàá mi, wọ́n ní ààyàn ò gbọ́dọ̀ olórí. Ẹ̀yin àáfàá tó jẹ́ pé ẹ máa ní wọ́n ń lo democracy lẹ́yìn lórí ẹ, inú yín ń dùn, okay, right? Ẹ̀yin gan lẹ wọ́n ń go against pé wọ́n fẹ́ protest. Ẹ̀yẹn náà, rárá, èèyàn ò gbọ́dọ̀ protest against. Ibo lẹ ti máa ń rí àwọn theory yìí? Ìdí tí ebi fi ń pa, ebi ń pa àwọn èèyàn, ẹni káwọn èèyàn má jáde láti sọ fún ìjọba, torí ìjọba ò mọ̀ pé ebi ń pa wọ́n. Tí ìjọba bá mọ̀ pé ebi ń pa wọ́n, wọ́n á ti ṣe nǹkan tó tọ́. Ẹ wo bí àwọn ṣe ń náwó, wọ́n ń náwó, wọ́n ń náwó, ṣùgbọ́n wọ́n ń fi ebi pa aráàlú. Ẹ̀dẹ̀ ní káràlú má jáde sọ̀rọ̀ pé ebi ń pa wá. Ẹ máa gbọ́ àwọn eléyìí, wọ́n tiẹ̀ wá ń ránkú ni, wọ́n ń wọ́nlẹ̀ pé ẹni bá jáde o, nǹkan báyìí ló máa rí. Bẹ́ẹ̀ ni pé àwọn gan ló dá ikú. Àwọn tí wọ́n ń pariwo ẹni bá jáde yìí, tó jẹ́ pé wọ́n lè sùn ní ọ̀la kí wọ́n má jí mọ́. Àwọn bàbá oníṣàngó tí wọ́n kóra wọn jọ yìí, wọ́n lè sùn lọ́la kọ́ má jí mọ́. Ẹni tó ń tọrọ kú fáwọn èèyàn, ẹ máa gbọ́ lọ.
Òun ní sẹ́lẹ̀ má ṣe tó lọ́tọ̀, ó kú ẹ bá gbé lẹ́yìn yẹn.
Ẹ̀yìn máa jì.
Àwọn ayé ti gbélé òkè ẹgbẹ́ lèmi náà máa gbé sí.
Ẹ̀yìn máa jì, ẹ ti rí wọn.
Ọmọ wa rẹ̀ tó ti kú yẹn. Wọ́n ká dúró.
Wọ́n ní ẹni bá ní òun fẹ́ wá ṣèwọ́de, wọ́n máa gbé òkú ẹ̀ ní. Ẹ imagine. Àwa ń béèrè lọ́wọ́ ẹ, ẹ̀yin àáfàá, ṣẹ́yìn kú ni? Torí ó dàbí púpọ̀ náà wọn àáfàá, wọ́n ní tìlú bá rí báyìí ń sìn, ó tiẹ̀ yẹ kọ́ wọn àáfàá jáde. Àárí yìí tó jáde nínú yín láti sọ fún ìjọba, even níjọ́ Jímọ̀, níjọ́ Friday, láti sọ fún ìjọba pé ebi ń paráàlú. Torí púpọ̀ náà wọn ìmáàmù tó lórúkọ, under payroll ìjọba náà ni wọ́n wà. Ẹ̀rù ń bà gbogbo wọn láti sọ̀rọ̀ pé torí tó bá sọ̀rọ̀, wọ́n believe pé oúnjẹ àgbà tí ìmáàmù gan ò níṣẹ́ lọ́wọ́. So nǹkan tá à ń sọ ni pé tẹ́ ẹ bá sọ fún àwọn aráàlú pé ẹ lo democracy o, right? Tó bá yẹ pé ẹ lo ẹ̀yin náà ẹ wò ó, Tinubu wọ́n fi ní Èkó, wọ́n sọ fún wa pé ìwọ̀n tó o bá jáde, àwọn wọ́n rí pé wọ́n fẹ́ ṣe protest. Òun mú fi béèrè pé ṣé ìṣẹ̀ṣe yìí, ṣé yẹ̀yẹ́ ni? Ẹ̀yin tẹ́ ń ṣe ìṣẹ̀ṣe, ṣé ó ti wá di yẹ̀yẹ́ débi pé anything ó wà lára tools tí gọ́ọ̀mẹ̀ntì ń lò against its citizen? Wọ́n ní wọ́n fẹ́ ṣe protest ní time báyìí sí time báyìí. Ìgbà yẹn lẹ́yìn ni ẹ fẹ́ ṣe orò lẹ́kọ̀ọ́. Irú orò wo lẹ fẹ́ ṣe lẹ́kọ̀ọ́? Kí lorúkọ orò tẹ́ ẹ fẹ́ ṣe tó fi jẹ́ pé gbogbo Èkó ló fẹ́ ṣe orò yẹn from 1st of August the 15? Kí lorúkọ orò yẹn tí àwọn ò mọ̀ pé Èkó máa ń ṣòro kan o? Every August ni wọ́n ń ṣe o. Then àti pé orò tẹ́ ẹ ní ẹ fẹ́ ṣe yẹn, kí ni purpose ẹ̀? A gbọ́dọ̀ mọ purpose orò tẹ́ ẹ ní ẹ fẹ́ ṣe yẹn. Kí ni purpose ẹ̀? Wọ́n wá ń lo ìṣẹ̀ṣe tẹ̀yìn gbé dání, wọ́n wá ń lò bó ṣe wù wọ́n as tools against Nigerians. So òun ni àwọn èèyàn á wò pé, oh, ìṣẹ̀ṣe ìyàṣẹ yẹ̀yẹ́ ni. Ìmọ̀ta lélẹ́yìn sìn. Wọ́n ń ti àwọn ọba yẹn jáde, wọ́n ń tì wọ́n jáde, wọ́n ń ti àwọn àáfàá míì náà jáde. Nísìn wọ́n ti ń lo àwọn àáfàá, wọ́n ń lo àwọn ọba, wọ́n ń lo ọmọ ọ̀ta. Àwọn tí Tinubu ń lò ń sìn nìyẹn. Bọ́ nǹkan tèmi kọ̀ wà ní pé Tinubu ṣe wá ya alábòsí, àtẹ̀yìn tẹ̀ ń tẹ̀lé Tinubu, gbogbo yín ṣe wá ya alábòsí pọ̀ báyìí. Ṣé Tinubu ò ṣe protest rí ni lórí bad government? Ó yẹ ká béèrè eléyìí lọ́wọ́ ra wa pé ní 2012, Tinubu jáde, Wọlé Ṣóyínká jáde, wọ́n ní Jonathan must go, wọ́n ní ìjọba Jonathan bad government ni. Lẹ́nìí sìn, wọ́n ní epo ti di 1,300. Ọmọ Nàìjíríà, èmi ò ní kẹ́ ẹ má lìkì mọ́lé o, bọ́ ilé tẹ́ ẹ wà yẹn, ibi tẹ́bi máa pa yín sí nìyẹn. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Anyway, á tún pàdé, ó dàbọ̀.